Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyàbọ̀dé mi òjòjò. Ìyàbọ̀dé mi òjòjò. Ìyàbọ̀dé mi òjòjò. Ìyàbọ̀ ẹbí jẹ́ túbọ̀. Àgbáyé àlòjíjọ́ mi títí mo fi wá. Àwọn pòfẹ́sọ̀ gbogbo orin wa àti kọ́ lórí ìtumọ̀. Èmi kankan lọ akọrin. Ẹbí jẹ́ túbọ̀. Àgbáyé àlòjíjọ́ mi títí mo fi wá. Ọdún àwọn pòfẹ́sọ̀ gbogbo orin wa àti kọ́ lórí ìtumọ̀.
Bàbá Sẹ̀kínátù Àyìndé òṣùwọ̀n. Àyìndé Wàsíù Àyìndé òdìlé o. Àyìndé òṣùwọ̀n. Bàbá ká lọ́wọ́ lọ́wọ́ tàbí bọ̀ tẹ̀lé ọmọdé. Ìrẹ́ mẹ́ta ti bẹ̀ láyé. Àyìndé. Bàbá ká lọ́wọ́ lọ́wọ́ tàbí bọ̀ tẹ̀lé ọmọdé. Ìrẹ́ mẹ́ta ti bẹ̀ láyé. Bẹ́ẹ̀ni ọba ti lálàáfíà, padà kò ṣe kò ṣe. Gbogbo rẹ̀ ayé olómi. Bàbá Sẹ̀kínà. Bẹ́ẹ̀ni ọba ti lálàáfíà, padà kò ṣe kò ṣe. Gbogbo rẹ̀ ayé olómi. Àyìndé. Bí yóò sì lọ wà láfíà, àlàáfíà fìyà. Torí bọ́wọ́ ṣe kókó. Bí yóò sì lọ wà láfíà, àlàáfíà fìyà. Torí bọ́wọ́ ṣe kókó. Ó tábọ̀ lọ́wọ́ ayé òrìlà. Kò má sí lọ́jà ìlẹ̀dún nìyẹn. Àyìndé. Ó tábọ̀ lọ́wọ́ ayé òrìlà. Kò má sí lọ́jà. Ọba tó tóbi wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé kọ́ sí máa jẹ́ nìkan. Kò sí bá ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba lórí nìkan gbọdọ̀ jù kan. Ọba tó tóbi wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé kọ́ sí máa jẹ́ nìkan. Kò sí bá ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba lórí nìkan gbọdọ̀ jù kan. Wàsíù bàbá tó tóbi wá tó fi wá síwájú ló ṣẹ̀dá ẹlẹ́yìn o. Ọba tó tóbi wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé kọ́ sí máa jẹ́ nìkan. Kò sí bó ṣe fẹ́ jẹ́ ẹgbẹ́ tí mo ń tẹnumọ́ mo ń tẹnumọ́. Tábà ń tọrọ àlùbáríkà lórí iṣẹ́ fújì. Ẹjẹ́ ká fi tẹni tó dá sí ẹ̀ṣẹ̀. Bàrúsà tí bàbá wa ti lé ní ọ̀run. Látún wá fi tẹni tó kù lẹ́yìn ṣe. Oníjà ìlà bàbá wa tó ṣe pẹ́. Kátó wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé Olúwa wà ọba ọmọrin. Bàbá, mo fẹ́ gbọ́ gbùdùgbẹ̀gbẹ̀ gbùdùgbẹ̀gbẹ̀ má fọ́. Àyìndé báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Àyìndé wá sínú báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Olúwa yẹ lóde. Àyìndé ọlọ́sùnmọ́bí ọlọ́sùnmọ́bí. Ṣẹ̀kẹ̀rẹ̀ ìlòdè. Ìbànújẹ́ òtítì yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, èèyàn bá ń jẹ́ òtítì rẹ̀. Ìgbà kọ́dà ayé ẹjẹ́ káyé rè yóò. Ìgbà kọ́dà ayé ẹjẹ́ káyé rè yóò. Ayé adúgbò ìmàṣẹ wáyé nípa fẹ́rí àrí o. Ó ṣe wá ṣẹ̀dá, ó ṣe wá ṣẹ̀dá. Ọba òbẹ́ni ọjà ọba kí gbogbo dé. Ọba òbẹ́ni ọjà ọba kí gbogbo dé. Ìpolú ayé tó tó aláìlè. Ara bá ń gbé ọba lọ́pẹ́ rí ọba o. Báwo ni wọ́n ìṣúlẹ̀ mọ́nà wẹ́wẹ́? Ọba ìdọ̀sílẹ̀ mọ́nà wẹ́wẹ́. Ọlọ́wọ́, ọmọdé bí o, congratulations, èmi yẹ o, ọba dúpẹ́. Ọlọ́jà bí, congratulations, èmi yẹ o. Bàbá mi lé happy, happy, happy birthday to you. Happy, happy, happy birthday to you. Many, many, many happy returns. Many, many, many happy returns. Many, many, many. Ọlọ́run, Islander magazine tún bẹ lórí YouTube gbọ̀ngàn. Ìwọ kò ṣe náwó, bàbá yìí gbé sáyé. Tẹlifíṣàn tún bẹ lórí YouTube gbọ̀ngàn. Ìwọ kò ṣe náwó, bàbá yìí gbé sáyé. Ọlọ́dàdà, Islander tẹlifíṣàn tún bẹ lórí YouTube gbọ̀ngàn. Ìwọ kò ṣe náwó, bàbá yìí gbé sáyé. Tẹlifíṣàn tún bẹ lórí YouTube gbọ̀ngàn. Ìwọ kò ṣe náwó, bàbá yìí gbé sáyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.